So mo mọ̀ ẹ lè má find video yìí professional enough. This is my first time doing it. Today being the 7th of October 2024. Mo ní kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn tó ń jà ràìnràìn lórí íńtánẹ́ẹ̀tì. Tá a bá ní ká wò ó dáadáa, the thing is becoming so annoying. Sometimes I ask myself, ṣé bẹ́ẹ̀ náà la wá wà jobless sí ni? Ọkùnrin, obìnrin wa, ọmọdé àtàgbà wa, ọ̀rọ̀ ẹ̀sìn yìí là ń sọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin lágbàlá ayé. Kí ló dé tó fi rí báyìí? Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí. Ẹ̀sìn tá à ń sọ ń pa ẹ̀, religion as a whole, is it a scam? No, ẹ̀sìn ń ṣe scam, because mo ti rí oríṣiríṣi táwọn èèyàn máa sọ, religion is a scammer, Christianity is a scammer, Islam, blah blah blah. Ẹ̀sìn ń ṣe scam. Kí ni concept tó wà ní under ẹ̀sìn? Ẹ̀sìn as a whole kò ń ṣe scam. We the participant la jẹ́ scammer. Àwa là ń twist ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí, but láti kékeré náà mo ti understand pé tá a bá fẹ́ ṣe ẹ̀sìn, ayé ẹ̀sìn ọ̀tọ̀, ayé culture ọ̀tọ̀. Kí ló ń fa gbogbo nǹkan tí stress tá à ń go through láyé ìsìn ni pé mo wá, ó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi pé àtọmọdé àtàgbàlagbà nù wa àti ẹ̀ wá sọ kí ló ń pè é, ìfẹ́. We don't preach about love. We don't value, we don't know the importance of love. A máa máa go round, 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 round every day. It can only go down for a while. Kíní a tún padà, a tún erupt, a tún jẹyọ padà. Tá a bá ní ká dí, tá a bá dí kíní from the genesis. Ẹ̀sìn ó dá dúró, culture ó dá dúró, but ohun tó jà jù òun ni ìfẹ́, and we practically ignore it, or more or less like we don't make it seems to be existing. We don't talk about it. Tí bá ní ìfẹ́ ní mi ò ní ṣe ohun kankan. We can't stop this whole fight, this whole argument. Ẹ jẹ́ ká gbàgbé pé bí àwọn èèyàn kan fi ń ṣe, fi ń make owó, yeah, àwọn kan lè máa fi ṣe deliberately láti fi make owó, but nǹkan tó máa generate àbí nǹkan tó ń bí gbogbo ọ̀ ní padà like it, the end result. Dàbá ní ká wo àwa Muslim, ibi tẹ́mi tó kọ́ mọ̀ yìí pé kí ló dé táwọn èèyàn ṣe ń ṣe báyìí, tá fi ń ṣe báyìí fúnra wa. Àwa Muslim, tá a bá fẹ́ preach láyé, we must always throw a stone at the others. The same thing with Christian. Now the same thing to the so-called àwọn oníṣẹ̀ṣe. So because wọ́n ní nítorí Muslim ń bá Christian jà ló fi dàbí pé àwọn oníṣẹ̀ṣe isolate ara wọn. Torí Christian ń bá Muslim jà, àbáwọn babaláwo ń bá kinní jà. Fún àpẹẹrẹ, a jẹ́ kí kó gbé lọ jáde pé kí anybody má bùrọ̀ àwọn ọmọ kó ní kálukú ṣẹ̀sìn. Ẹ̀rí pé nínú Muslim àwọn bára wa jà, Christian á bá Christian jà, oníṣẹ̀ṣe àbò oníṣẹ̀ṣe ìgbẹ́lẹ́ máa mọ̀ pé onífá lè mí, àwọn ọlọ́ṣun dájú onífá lọ, oní eléégún ni mí, oní àwọn oní iyemọja wọ́n dájú eléégún lọ. We just need to stop all this. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ká dẹ̀ padà. This is my first time talking online. The whole thing I just do, kí ló dé tó fi wá rí báyìí? Kò wá ń sọ̀rọ̀ ẹ̀sìn nìkan. The same thing to our professors, our institute, our politicians. But professor, èèyàn lọ kọ́ history, èèyàn lọ kọ́ history, wọ́n dẹ̀ fẹ́ teach èèyàn ní history. Gbogbo nǹkan tí a máa gbọ́ láyé yìí, ọ̀rọ̀ òyìnbó ni. Ẹ̀ ní ẹ̀ bá gbọ́ bí tó ti sọ̀rọ̀ Yorùbá, Yíbò, kínní ta lẹni tó kọ́kọ́ wá ní kọ́ wá stop láti máa pa àwọn ìbejì ní Port Harcourt, Mary kínní, ta lẹni tó wá lọ discover River Niger, those bullshit, those bullshit. Ṣé kò ń tì wá lójú ni?
Tí kò ń tì wá lójú ni tó bá di lọ́la, táwọn òyìnbó bá sọ nǹkan kan sọ, àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí a lọ apply fún visa, wọ́n refuse wa, àbó òyìnbó kan sọ̀kan, ẹ wá go ẹ justice for black, kìnnì kan kìnnì kan. Ẹ jẹ́ ká stop gbogbo kìnnì náà, ẹ jẹ́ ká stop gbogbo kìnnì. Irọ́ dẹ̀ là ń pa, irọ́ là ń pa. Ìdí tí mo fi ní pé irọ́ là ń pa ni pé, first of all, èmi ti notice pé ìfẹ́ ni kéèyàn treat, kò ń ṣe ẹ̀sìn. Ìfẹ́ ni ká preach rather, ìfẹ́ ni ká preach, kò ń ṣe ẹ̀sìn. Ìfẹ́ ni ìjọmọlúàbí. Kò sí nǹkan tí ẹ̀sìn kankan mú wá láyè tí kò sí nínú culture àwa ọmọ òòtù pé ìjọmọlúàbí, bọ́ bàbá ẹ̀ mọ Ọlọ́run lọ́kan, gbà fún òjíṣẹ́, máa kírun, which is tó bá lọ tó, it depends how you can do your research and analyse things. Kò sí nǹkan tí ẹ̀sìn Christianity, Islam tradition tí kò sí naturally tí àwọn bàbá wa, but we hate our heroes past, àwọn legends wa so badly. For instance, Iléyá tá ṣe kọjá yìí, ibi tí mo ti lọ kírun, ìlú òyìnbó mo wà, imam tó ṣe preaching, what the man was basically talking about or preaching about is nípa ọ̀rọ̀ Anabi Ibrahim. After the whole sermon, nǹkan tí wọ́n fi end ẹ̀ ni wípé these are our legends, ó ṣe sacrifice for long, like it's our legend and we are following the nǹkan tí legend ń ṣe, sacrifice to make, stress tí máa yẹn go through, so we have to acknowledge it. Yorùbá particularly, torí ọmọ Yorùbá ni mí, I believe nínú àwọn legends wa. Àmọ́ mi ò rí ibi tí àáfà ti sọ̀rọ̀ Ògún rí, Ọ̀rúnmìlà, Ọ̀ṣun, kókò tí ẹ̀ sọ, àbí professors, like kó jẹ́ our normal thing, our normal, it should become a norm to talk about. Mi ò rí ibi tí pastor ti sọ̀rọ̀ ẹ̀. Nígbà tí tá bá wá ń sọ̀rọ̀ pé tá bá fẹ́ preach láyé, gbogbo nǹkan Saudi ni, as in like Saudi lọ́lọ́run ti dá ayé, àbí that is ibi tí ayé ti ṣẹ̀ wá. That's all we talk about. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Prophet Muhammad, leader wa tá à ń follow, which is ẹni tí èèyàn bá ń follow, èèyàn gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Tó bá fẹ́ má ṣe ọ̀ṣáká kò ṣòṣoko, tó bá fẹ́ ṣẹ̀sìn, mọ̀ ń pa èèyàn. Ọlọ́run gan sọ pé mọ̀ mi kó tó sìn mí. I need to know about my prophet. I know how to read Quran, I know a bit of Hadith, I do my salat. I think it's enough for me. The next is I will channel my energy to my tribe, to my race. Torí when I'm reading Quran, kò síbi tí Ọlọ́run ti sọ pé Ọya, Ògún, Ọ̀rúnmìlà, Ọbàtálá ṣàbùrú. Why we refuse to mention their names, their legends, our legends? Why do we refuse to acknowledge them, what they've done in the past? Ṣé I understand? Ìfẹ́ yẹn gangan la hate. We just hate ourselves. It's basic truth. Let's be honest to ourselves. We just hate ourselves. Ìjẹ̀bú ni mí. I don't want to buy Ìbàdàn ṣe. Ìbàdàn ni ẹ ò fẹ́ bọ́ Ọ̀ṣun ṣe, ò fẹ́ those kind of, and ó ti ṣẹlẹ̀ láti ayé àwọn bàbá wa, yeah, we know. So ṣáà máa make it more worse ni, àbí báwo la ṣe fẹ́ amend ẹ̀? Ègún ló ń jà wá, ìpawólẹ̀ ní kíní kan, no, because wọ́n ní pé ijọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun jọ́ ló ti gba ìtúsílẹ̀. When we are discover or realize this, then we need to start working on the nǹkan tá a ti mọ̀. Mo ti mọ̀ pé tí máa ń sọ pé èmi Ìjẹ̀bú ń sìn, mo fẹ́ bring down Ìbàdàn. Of course, ọmọ Ìbàdàn yìí òun ṣe ọmọ àlè. Ìwọ ọmọ Ìbàdàn tó fẹ́ sọ pé Ìbàdàn ní gbogbo ibi táyé ti ṣẹlẹ̀ sí, pé àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, you should know that à ń kọ lẹ́tà sí wàhálà. It is basic, basic truth. But being human, ẹ̀jẹ̀ tó ń ràn lọ́wọ́ mi, èmi tí mo jẹ́ ọmọ Ẹ̀pẹ́, òun ló tó ń ràn lára mi. Èmi tí mo jẹ́ ọmọ Ẹ̀pẹ́, òun ló ń ràn lára ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Iléṣà, ọmọ Èkìtì. Mo fẹ́ kí n ṣe oríire, mo fẹ́ kọ́ ọmọ mi ṣe oríire, the same way the other father or mother, other parent wọ́n fẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣe oríire. Let's preach about love, the importance of life. What's the essence of life?
And we don't need to. Ayé ti kọjá nǹkan tá à ń ṣe. Fún àpẹẹrẹ, I'm talking. If I speak well, maybe this is my first time. The video might not, you might not find the video professional or attractive because this is my ever, ever, first ever to talk online. Okay, so if I speak well, if people get to know me, if I were to be in Nigeria or like the perception we, the next thing, kí wọ́n wáyé pé mo good nínú kéwú, the next thing ni pé they will begin to call me àfáà. They will begin to call me a pastor. Ọlọ́run ló pè mí. That is the next thing. And this is merely, I can speak. This is just a merely conversation. Gbogbo àwọn òyìnbó yìí ló yẹ kó ti di pastor, àfáà, because you will see the way they address, the way they speak, the way they understand that doing good. Èèyàn ń lọ lójú títì, ó mọ̀ pé nǹkan jábọ́, èèyàn ti tèmi kọ́, amúlọ á ṣe ẹ̀tọ́. This is ẹ̀tọ́ which is àwọn bàbá wa ti ṣe rí. Wọ́n máa ní pọ́ńtà nǹkan ní tọrọ gbówó lé lórí. Wọ́n máa ṣe. We just because tá a bá ti understand pé is a must, kò wá optional. We need to just love our heroes past, our legends. Tá a bá sọ pé nǹkan tá a kì í fi ń sọ ìtàn wọn ni, gbogbo yìí tó máa ń bí mi lójú ti ẹ̀kọ́ mọ̀ láàrin àwa àwọn àfà, àwa mùsùlùmí. Gbogbo ìtàn tẹ́ bá fẹ́ sọ láyé ẹ, nígbà tí Ìmọ̀r tó wá lọ ṣe kínní rọ̀dí aláwa tani kínní kan, ẹ sọ̀rọ̀ ń pa àwọn legend wa rí, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n dàgbẹ́ sára. Bó ṣe máa ń rí tó bá ti ń sọ wọn ìtàn yẹn nìyẹn. Ẹ lè sọ, but mi ò rí àwọn àfà tó tẹ̀ ń sọ ìtàn ti wa rárá. Ibi tí hatred yẹn ti ń bẹ̀rẹ̀, ibi tí ìkórira tẹ́ fi sọ pé èṣù, Ọ̀ṣun kínní. Eléyìí tí mò ń sọ ẹ̀sìn basically lórí àwa mùsùlùmí mo sì ń fèsì o. Máa sọ ti Christian, máa sọ ti oníṣẹ̀ṣe fún, but Muslim and Christian almost the same thing. Tó náà bá sọ̀rọ̀ ọ̀rọ̀ John, ọ̀rọ̀ Paul, ẹgbàá tí kinní kan wá ṣe, àwọn legend ti wá ẹ à wọ́n ṣe nǹkan tó dáa lójú tí bẹ́ẹ̀ mi ṣe ń rí gbogbo àwọn pastor tó ń preach àtàwọn àfa. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ mẹ́ẹ̀lì tó jẹ́ pé ọ̀rọ̀ àdúgbò, ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa lè yé wa, ọ̀rọ̀ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀rọ̀ legend mi, ọ̀rọ̀ kìíní mi ló yẹ ká fi ṣàkàwé fúnra wa, táàdé máa fi lè yé bẹ́ẹ̀. Òun sọ̀rọ̀ Israel fún mi tó jẹ́ pé àwọn Jew, how many percentage ní kìíní, èèyàn mélòó ló ń ṣe Christian inú Jew? Àwọn kìíní, the do Jewish, àwọn Jewish tó yẹ pé Jew ni wọ́n, èèyàn mélòó ló ń ṣẹ̀sìn yìí? Kí ló tàbí ń ṣe báyìí? A kì í preach ní ìfẹ́ níní and preach. We just think a lè fi make owó, a lè gone are the era tí ẹ̀sìn ní Africa tẹ̀ kó máa múyàn jìjìjìjìjì. One way or the other, the internet has liberated our minds. For religion to stay, it just have to change. We just have to change. It is dynamic. That olden days tẹ́ fẹ́ máa lò, we just keep on fighting. It will bring nothing but ìjà láàrin ara wa. You need to we need to just gbogbo àti Christian àti pastor, tó bá fẹ́ yẹ kí wá sí ẹ ta, not to be pretend, you just have to talk about your own people, your own being. Okay, let's assume, okay, bí àwọn bàbá wa yẹn kò sí history fún wọn much, àbí wọn kàn wọ́n kalẹ̀, ká assume èmi, nítorí tó bá sọ pé ẹ ní tán ò fẹ́ gbọ́n tán ni o. Gbogbo àwọn legends wọn lè mímú ìtàn wọn because I'm so interested. Not that I hate other tribe or other religion, other people. Nígbà tí èmi àti ẹ mọ̀ pé ká gbé ní Saudi for 20 years, wọn ò lè fún wọn nationality. Ìfẹ́ tó wà láàrin wọn ni. That is why it is the bond. Nǹkan tá à ń sọ ni Israel ò lè lọ bẹ̀ kó sọ pé ó fẹ́ máa lo pálí wọn. You can't. Ṣé wọ́n wà selfish? Ṣé wà self-centered? Ṣé wà racist? No. Let's be fair. No. Ìfẹ́ nìkan tá à ń sọ ni pé we just have to understand pé Ọlọ́run dá wa ní ẹ̀yà ẹ̀yà. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. It's as simple as this. Tí bá rí ẹ, mo rí aṣọ, tí n bá ti rí dúdú colour as dúdú, mo ti rí aṣọ ọmọ ìyá mi. That doesn't mean pé kí n má mọ̀ pé kí n má ní lọ́kàn pé ó lè dà mí, ó lè ṣàbùrù. I know, but mi ò ní ó lẹ́ni tó bá rìn má fúnra sí. Mi ò ní kọ́kọ́ gbé yẹn sórí. I will be caution, fine, yes, I will be caution, but mo kọ́kọ́ rí ọmọ ìyá mi, I should feel more comfortable.
Tí bá rí ọmọ ìyá mi, ọmọ ẹlẹ́yà mi sí white man or white woman, we should be such atmosphere. So you understand? We should just build such atmosphere. And how do we do this? By preaching love all the time. So tá a bá sọ pé àgẹ́ ń dárúkọ àwọn Ògún àbí Ọ̀ṣun àbí àwọn Ṣàngó, torí tá a bá ti ń sọ máa ní pé kíní, we are making like there is a particular thing tó ti ṣe tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, tó jẹ́ ìkórìíra, tó jẹ́ hatred. Ibo lẹ ti kà á? Kí ló wọ́n ṣe tẹ́ fi hate wọn tá a kì í fi ń sọ? The same thing ló apply. Tẹ́ ẹ̀ bá mọ wọn yẹn, àwọn ti generation wa, èèyàn mélòó, àfà àti pásítọ̀ mélòó ló sọ̀rọ̀ bàbá nìkẹ́ni Awólọ́wọ̀, tó dẹ̀ jẹ́ pé most yín ilẹ̀ ń benefit kan tó ṣe at least, rather ká máa sọ pé òun ló tako NRC, òun ló tako NPP, kìnìún kan kìnìún kan. It is that negative is what we are built around. Ah, they need it. A kò mọ máa jà every day, every day. Máa yé tara. Kò sẹ́ni tó sọ̀rọ̀ Awólọ́wọ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ Herbert Macaulay, kò sí any legend wa, kò sẹ́ni tó sọ̀rọ̀ wọn. Ṣá ní ìdí gbogbo kìíní ṣá ní ìdí ẹ̀? Ṣé nítorí káròyé lè tà náà la ṣe ń ṣe gbogbo nǹkan báyìí? Àbá fẹ́ sọ pé kò yé ẹni tó ti wà ní age of 70, 80, tí ò bá yàwọ̀ ọ̀dọ́, ṣé kò tún yọ òun àgbàlagbà ni? Ṣé kò yá àgbàlagbà? Professors, ẹ dárúkọ gbogbo nǹkan tó wọn legend wá ṣe. Mo hí tiẹ̀, ìyẹn tiẹ̀ máa ń bí mi nú jù. Tó bá fẹ́ sọ òyìnbó yìí náà ni ó lè òkèrè irú ẹ̀ á dẹ̀ máa preach pé be proud, come and vote, we are the greater tomorrow, ká wá ṣe kínní. Wẹ́ẹ́ nígbà tí ẹ practically ṣe anything to justify pé we are Yorùbá, tá a ṣe anything. Àwọn kan mọ̀rọ̀ fọ́ kalẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ much kó má dàbí wípé wọ́n máa ní ìwọ tó ń tọ́ kí ní bọ̀, but ètè mi mọ̀ ni pé èmi ò mi nífẹ̀ẹ́ ọmọ làkejì mi. Tó bá ṣẹ̀ mi ò ní ká má jà, kéèyàn bú mi sì máa bú ẹ, mi ò ní máa bú ẹ, but mi ò ní bú bàbá òun bàbá bí kéèyàn máa bú òun náà ń bú Prophet Muhammad. The man is legend, the man has done well. Ọ bú ẹ̀sìn ẹ̀, kò ní kò bú ẹni tó bú ẹ̀sìn ẹ̀. It's as simple as that. Tó bá bú mi, màá bú ẹ. Bú ẹni tó bú ẹ̀sìn, má bú Prophet Muhammad, má bú Jésù. In what is being written, you can't convince me pé Jésù ò dá. You can't convince me pé Prophet Muhammad ò dá. You understand? The same way you can't convince me or confuse me pé àwọn legends wa ò dá. That is the truth. O ò dẹ̀ lè gbẹ́sìn Israel àbí Arabic Saudi lé mi lórí, nítorí inú Quran tàǹkà, nínú Bible, kò ṣe àwọn Ìjẹ̀bú, kò ṣe àwọn Mọdákẹ́kẹ́ ló wá bá Ànábì jà o. His own people, which is kò síbi tí ìṣe ò sí, kò sẹ́ni tó dáa pé tó dáa tán, kò sẹ́ni tí ò ní lọ́wọ́. The same way ní Jésù, Júdásì, gbogbo wọn ẹlẹ́yìn ẹ̀, ọ̀hún èèyàn wọn ara wọn, which is nǹkan tí ẹ̀sìn yẹn sọ fún wa. Ó mọ̀ọ́mọ̀ jẹ́ kí Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn tó jẹ́ legend tó máa gbẹ́sìn yẹn dání kí nǹkan ṣe wọ́n. Sókè lè mọ̀ tó bá ní pé wọ́n dìtẹ̀ Ọ̀rúnmìlà adáfá fún bàbá ńgbà tó ń ṣe kinní kan, kẹ́ lè mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn náà. Ọlọ́run máa fi wá ṣe sábàbí aburú. Nǹkan kan ló máa ṣẹlẹ̀, àwọn nǹkan nìkan máa ṣẹlẹ̀ sí láti lè fi passage àmì, láti lè fi send message pé nǹkan báyìí ṣẹlẹ̀ ní era báyìí, nígbà báyìí, nígbà báyìí. Ṣé understand? So tá a bá wá mú yẹn tí a bá lè ṣe analysis pé nítorí kọjá lé ẹlòmíà máa preach báyìí bẹ́ẹ̀ ni pé ah, Yorùbá o, ah, kìíní ìrọ́dẹ̀ ni. Jọjọmọ́ máa ń béèrè lọ́wọ́ ara mi pé bí àwọn òyìnbó ṣe colonize gbogbo Africa countries, kí ló dé tó wọ́n fi rí Ethiopia colonize? Ṣe àṣà analysis yẹn, whatever tó bá wà behind it, torí mi ò tí ì really ka much nípa wọn, but from my own little research, Ifẹ̀ ni the only country l'Africa tó ń colonize.
Or even in fact lágbàáyé. Ìfẹ́ àwọn náà nídìí owó, wọn fẹ́ràn gbogbo nǹkan tó bá ń lò ń gbà yẹn. Àwọn bàbá bàbá wọn náà fẹ́ bí àwọn bàbá wa ṣe fẹ́. Ìfẹ́ ni gbogbo àwọn Saudi tá à ń sọ yìí, Israel tá à ń sọ yìí, láàárín gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n ṣe pé bíyà nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó fi jẹ́ pé àwọn bàbá wa yẹn, they deserve not to mention them or not to appreciate them. We don't need this all in the name of pé àgbà ìsìn. Mo lè gbàdúrà lórúkọ Jésù, mo lè gbàdúrà, I mean, mo lè gbàdúrà lórúkọ Ọ̀ṣun, lórúkọ Ọ̀rúnmìlà. It's my kẹ́ lè mọ̀ pé rọ́là ń pa. Jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká sọ̀rọ̀ yìí wípé kí, for instance, ìjọba àbí bí èmi gan mo lówó fún ara kí ní owó, àbí kí ìjọba lówó, kó wá dá institution kalẹ̀ àbí ilé ìjọsìn fún tradition, fún àwọn traditional rather, fún àwọn traditional, kó máa sọ pé kó wá dá school lẹ̀, kó dá ilé iṣẹ́ lẹ̀, kó pè ní pé bí nǹkan traditional, kó wá sọ pé ẹni tí ó bá ti graduate o, mọ́tò ti dúró fún, ilé ti dúró fún, iṣẹ́ ti dúró fún, but solely for ẹni tó bá jẹ́ pure Yorùbá, pure ẹni tó ń gbàṣẹ ga. Kí ni orúkọ àwọn ọmọdọ́mọ yín? Pé kóníkálukú padà kó lọ ṣe DNA ibi tó bá belong, bí ọmọ Bàtálá ni, bí Ọ̀rúnmìlà. We just a fẹ́ ṣe kínní fún ìrántí àwọn bàbá wa tó ti lọ. Ẹ wá jẹ́ ká wo mùsùlùmí àti pásítọ̀, ṣé wọ́n máa ṣe àbí wọ́n ò ní ṣe? Tí a fẹ́ padà, because gbogbo kíní wà nílẹ̀ Ìlọrin tó máa jẹ́ pé àìmọye churches tó àwọn alájà ń lọ, tó bá sọ pé fẹ́ fún àwọn opó àbọ̀ àwọn èèyàn lówó. It's not an issue for me, it's not an issue. Lóòótọ́ lóòótọ́, nínú ẹ̀sìn wa, ó sọ pé ẹ̀sìn tiẹ̀ fún ẹ̀sìn tiẹ̀, ẹ̀sìn tèmi fún ẹ̀sìn tèmi, ẹ̀ làkúdínlùkún wálé yẹ̀dín. Yes, but èmi ò sọ pé ká ṣe Christian àbí ká ṣàgbèrè ẹ̀sìn. Ìkọ́tẹ́mi kankan sọ ni pé àní ìjọmọlúàbí, ìfẹ́ ara ẹni pé o jẹ́ Christian kò ní pé ẹ̀jẹ̀ ò yàtọ̀ sẹ́jẹ̀ tó ń flow. Kò ń ṣe pé ẹ̀jẹ̀ Christian green, ẹ̀jẹ̀ Muslim blue, ẹ̀jẹ̀ babaláwo red. No, a lè jọ ní conflict, a lè jọ ní issue. Tó bá ṣe babaláwo Muslim ní, tó bá ṣe address ẹni tó ń bá jà, address ọ̀rọ̀ tó sọ sí ẹ tí ò dá. You don't need to insult our legends. They were legends. DNA wa, tó bá lọ wò ó, ó lè jọ́ ọmọ Ògún, ó lè jọ́ Ọ̀rúnmìlà. Just imagine. But nígbà tá a ti appreciate àwọn bàbá wa, ẹlòmíì gan bú bàbá ẹ̀ nílé. Báwo la fi ṣe fẹ́ rántí heroes past ẹ̀ nígbà tí national anthem wa sọ̀rọ̀ nípa pé heroes past, ká rántí ọmọ ẹni tá à ń ṣe àwọn legends wa tí ẹ̀sìn wa wà mú mọ bí ẹ̀sìn yẹn bó ṣe convince, bó ṣe rí lára àwọn èèyàn, religion fanatics. Mi ò mọ bó ṣe rí lára wa bí ẹ̀ torí mo ti flexible ọkàn mi, torí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi pé àwọn òyìnbó, nígbà tí mo wà kékeré, àwọn spelling kan wà tí kò correct, torí àwọn people yìí kàn impose àwọn kìíní sí wa lórí ni, àwọn pronunciations àwọn ọ̀rọ̀ kan. That is where my curiosity and inquisitive started from. From then I begin to do a lot of research, a lot of research, a lot of research. But wọ́n ní ẹni tó bá ẹni tó jagun ṣẹ́gun, òun ló máa wá sọ̀rọ̀ ogun, bóyá ń parọ́ bí ó ń ṣe. Àwọn òyìnbó ti overthrow, overtake, override. So whatever tó bá sọ náà la máa gbà ní choice. Ṣé bí ta ti ń ṣe ìranù tá à ń bára wa jà yìí, a ṣe fẹ́ sọ pé, "Ah, okay, let's teach our own thing, let's do our own thing," níbi ìranù tá a jọ ń bára wa ṣe kiri. Ẹ̀yin tẹ́ fẹ́ preach, ẹ má sọ pé nítorí owó tẹ́ fẹ́ pànà kan. Ẹ rántí wípé tẹ́ bá dálẹ̀, apá yín ò ní ká o, apá yín ò. Ẹ kàn ń kọ ìwé, ẹ ń kọ lẹ́tà sí ogun abẹ́lé mi.